Adáwọ̀pẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Adáwọ̀pẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lẹ́ẹ̀kan sí i. Ọba tí ó tún ka èmi àti ẹ̀yin yẹ pé kí a máa ṣẹ́kù ní jímọ̀ tí òní yìí, ọpẹ́ la máa dún fọ́lọ́run. Yìí máa ṣe gbogbo ẹni tá a jọ kí jímọ̀ ń jẹjọ lọ́lọ́run fi sílẹ̀ dàsìkò tá a wà yìí. Àwa tá a tó wá ṣẹ́kù náà, tọ́lọ́n tó wá ṣàánú wa, tá a fi lè dúpẹ́ fọ́lọ́run, tá a fi lè mọ̀ fọ́lọ́run ọba nìkan ni ọba tá a fi jọ́sìn fún. Jama, ọgbọ́n wa kọ́, omi máa ṣe wa kọ́. Ọba tí ó wá dá wa sí yìí, wọlé apá dúpẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ jimá báyìí. Ọlọ́run jẹ́ àṣẹ lórílẹ̀ ayé. Ọlọ́run má ṣe léyìn nìkan tó kù fún wa. Ọlọ́run ò bá a bá ṣe wá máa ṣe máa bọ́yọ̀kùnrin la jẹ́, bá a mà bóbìnrin la jẹ́ ń bẹ̀, a mà bá a kúrú ń bẹ̀ ni, a mà bá a ga ń bẹ̀ ni, a máa ń tà ń ṣe ń bẹ̀, a máa ń tà ń jẹ́ ń bẹ̀. Ọlọ́run nìkan ló mọ̀ gbogbo ń tà ṣe ń bẹ̀, ọ̀pá amáfọlọ́run. Láti bí àìsí náà láti wá wá síbi bíbẹ tí a tó wá ń lò sẹ̀mí lọ́wọ́lọ́wọ́ yìí, tí ó jẹ́ sẹ́yìn pé gbogbo ń tà ń lò lọ́wọ́lọ́wọ́ níbi bíbẹ tá a wà yìí, tó bá tún di àsìkò kan tá a tún kú òun bí tá a sì ń bí báyìí má, tí a bá ní ọmọ àti lògbé sí ayé kan, ti lò sẹ̀mí kan rí, tó ti gbébì kan rí, ọpọlọ wa ò tó ní lè sọ ń tá a gbé bẹ̀ sí máa, àyàfi tí a bá fi ń tá a gbé bẹ̀ sí hàn wá látò ó mọ̀ pé a àṣà tó ti kọjá níbì kan, fọ́tò àwòrán wa tí wọ́n ká kalẹ̀ fún wa tá a bá ń rí láàfin máa mọ̀ wípé kábíyèsí Ọlọ́run, ibi ẹni mo ti ṣe gbogbo ń tẹ́ ẹni mo ṣe yìí, mo kọjá ń bẹ̀ ni. Sẹ́nu àsìkò tí mo fi kọjá ń bẹ̀ fírí náà ni mo ti ṣe gbogbo tí mo ṣe yìí. Bí ó ṣe padà rí padà nìyẹn. Ọba tó wá dá wa láti ibi bíbẹ yẹn wá síbi, láti ibi àìsí yẹn wá síbi bíbẹ, adá ọpẹ́ fọ́lọ́run ọba náà. Nàmádùhù, amàyìn Ọlọ́run. Nàmádùhù tàhálà, amàyìn Ọlọ́run ọba tó ga jù, ọba tí ò sí ń tó ga tó. Wánásíkúròhù, a sì dúpẹ́ fún Ọlọ́run ọba tó ṣe èmi àti ẹ̀yin ní mùsùlùmí, ọba yìí náà la dúpẹ́ fún. Wánásíkẹ́fẹ́ròhù, ọba wa tá a wá wí yìí, àwa Ọlọ́run ọba wa yìí lọ́ba aláforíjìn, pé kọ́lọ́run ọba ó foríjìn gbogbo wa. Wánátó ilẹ̀ àtúbà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba náà, pé kọ́lọ́run ọba ọba tó bá wa lọ́wọ́ wa. Wa na'udhu billahi min shururi anfusina, àfi orúkọ Ọlọ́run ọba wá sọ kúrò níbi gbogbo àwọn aburú èyí tí máa bẹ́ mìíràn, èyí tí bá fẹ́fẹ́fẹ́, Ọlọ́run là wá bẹ́ẹ̀. Wa min sayyiati a'malina, àti aburú sí ọwọ́ mẹ́ẹ̀ẹ́dẹ́yàn tí ọjọ́ tó wípé ní nígbà tá aburú yẹn bá ń ṣẹlẹ̀, yóò sì máa kọjú náà àwọn àti balada nǹkan tá a bá ṣe nífẹ̀ẹ́ rí. Àfọlọ́wọ́ bá wá sọ̀ ń pa ẹ̀ náà. Man yahdihillahu, gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run ọba sọ pé kó mọ̀nà, Ọlọ́run ọba bá tọ́ sọ́nà, ẹ̀rí Ọlọ́run ọba ti fi irú ẹni bẹ́ẹ̀ mọ̀nà nìyẹn o. Irú ẹni tọ́lọ́run ọba bá tọ́ sọ́nà, tọ́lọ́run fi mọ̀nà, fala mudilla lahu. Bó ṣe wulẹ̀ kí nǹkan ó le tó, bó ṣe wulẹ̀ kí gbà ó dé, bó ṣe wulẹ̀ kí jẹ́ ayé ó kọ́kọ́ bá rú ẹni báyìí fà tó, irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run ò ní jẹ́ ọ̀sọ̀nù kúrò lójú ọ̀nà àmà Ọlọ́run. Wọ́n náà yóò délé yẹ bọ́lọ́run ọba fúnra ara rẹ̀, bọ́ bá sì nù yàn tọ́sọ̀ yàn nù, tó ní kò sí lágbájá lẹ́ni àná, kò sí lẹ́ni tí ò ní mà náà Ọlọ́run, kò sí lẹ́ni tí ò ní mà ọ̀nà àmà Ọlọ́run, kò sí ẹni kankan tó tún lè fi irú ẹni bẹ́ẹ̀ tó lè fi mọ̀nà mọ́. Àyàfọ́ Ọlọ́run ọba ọba tó ga jù nìkan, òun ló tó lè fi irú ẹni bẹ́ẹ̀ mọ̀nà. Wa ashhadu an la ilaha illallah, ọba wa tá a wí, ajẹ́rìí wípé ọba ẹyọ kan ni, ọba tí ó ṣe méjì, ọba tí ó ṣe mẹ́ta, tí ó ṣe ẹlòmíì lẹ́yìn ẹ̀, ọba tí ò lórogún lọ́lọ́run, ọba tí ò ní aláfilọ̀, tí ò ní aláfijọ, òun Ọlọ́run ọba ọba wa. Wa huwal alimul hakim, ọba onímímà, Ọba ọ̀jọ̀gbọ́n tọ́jẹ́ ṣe wípé ní gbogbo onímọ̀ ayé tí a máa wárí fún, gbogbo onímọ̀ ayé tá a máa gbé títóbi fún, gbogbo onímọ̀ ayé tá a máa pọ́nlé lónìí. Ọlọ́run kan yóò ó ní ó yé wa nínú Al-Qur'an. Bima utitum minal ilmi illa qalila. Gbogbo ń tẹ́ ẹ rí kẹ́ ẹ sọ pé ẹ mà nínú mímà, ìwọ̀nba díẹ̀ ó lámà fún yín, ìwọ̀nba díẹ̀ tá a fún yín yẹn, òun náà ni gbogbo wa ń pín lò láàrin ara wa, tí a fi ń wárí fáwọn kan tí onímọ̀ ni wá, tá a fi ń wárí fáwọn kan tí ọ̀jọ̀gbọ́n ni wá. Ọlọ́run ọba nìkan lọ́ba ọ̀jọ̀gbọ́n, nítorí pé ńjọ́ títí ń jọ́jọ̀gbọ́n, ẹnìkan ò tún ṣáájú ẹ̀, ẹnìkan ò sì lè gbà wájú Ọlọ́run. Kò sẹ́ni tí ó gbẹ̀yìn ẹ̀, òun náà ni ó gbẹ̀yìn gbogbo ọ̀jọ̀gbọ́n ayé, òun náà ni ó gbẹ̀yìn gbogbo onímọ̀ ayé. Ọba tó wá jí onímọ̀ tí ó sì tí ó gbẹ̀yìn ẹ̀ yìí, òun nìkan lọ́ba tó ga jù. Wa ashhadu anna nabiyyana wa habibana Muhammadan. Àwa jẹ́rìí wípé Ànábì wa Muhammad tí í ṣe olólùfẹ́ wa nì, wípé ẹrú sí Ọlọ́run ọba ni, òjíṣẹ́ Ọlọ́run ọba sì ni Ànábì wa Muhammad pẹ̀lú. Balaga risalatan, Ọlọ́run ti àná Muhammad pé tí àná Muhammad kó kí iṣẹ́ Ọlọ́run ọba dé góńgó. Wa huwa sahibu taharatu fi qalbihi wa badanihi. Àná Muhammad táwí ọjẹ́ nìkan lọ́jẹ́ ṣe wípé ànábì mára lọ́kàn, ó sì mára lára. A rí bí ọ̀rọ̀ mára là ń sọ nípa ká sọ pé èèyàn mára láyé, pé èèyàn mára lọ́kàn. A rí pé ní ọ̀rọ̀ mára tá ń sọ, a ní ìmára yìí ó pín sí méjì. Ìmára tọ̀hárà tó bàtìníyá, ìmára èyí tó pamọ́ tá a mọ̀ sí sínú ọkàn. Nípa ká sọ pé ká mára èyí tó pamọ́ yìí, ẹnìkan ọ̀gbá wájú ànábì o. Nítorí ànábì ò ní kínníkínní ẹnìkan kan sínú. Ànábì yìí fi ìyàn sọ́kàn, ọkàn ànábì ọ̀dọ̀ tí sẹ́nì kejì. Ànábì yìí ronú aburú síyàn. Ànábì yìí máa fẹ́ kí gbogbo ayé ó ṣoríire ni. Ànábì fẹ́ kí gbogbo ayé ó jẹ́ tí ó máa bẹ̀rù Ọlọ́run ọba ni. Ànábì fẹ́ kí gbogbo ayé ó jẹ́ tí ó jẹ́ olùgbìyànjú lójú ọ̀nà tọ́lọ́run ọba ni. Bákan náà, wàjáhádà billahi, wàjáhádù billahi haqqa jihadihi. Nípa kásọpá gbìyànjú lójú ọ̀nà àtọ́lọ́hun, nípa ká nára, ká sapá, ká sa ẹsẹ̀ wa, ká lo gbogbo nǹkan tá a ní, ká lò sójú ọ̀nà àtọ́lọ́hun. Kọ̀mọ̀sẹ̀ tó gba wájú ànábì. Ànábì fòru ṣiṣẹ́ Ọlọ́run, ọ̀fọ̀sán ṣiṣẹ́ Ọlọ́run, ó fi àárọ̀ ṣiṣẹ́ Ọlọ́run, ó lo gbogbo ọ̀sẹ̀ ní ìgbésí ayé rẹ̀ bí Ọlọ́run ọba ló ní sẹ́yìn, ó sì bá ọ, ó sì mójútó, ó sì dúró tì í, kò sì ṣe pẹ̀lú àbòsí. Sallallahu wa sallama wa baraka alayhi. Ǹjẹ́ ní orí ajẹ́jẹ́ tán àti àlàáfíà gbére tí ò ní tán láéláé, Ọlọ́run máa bá a lékún rẹ̀ fún Ànábì wa Muhammad náà. Wa ala alihi, àti gbogbo àwọn aráalé ànábì, wa sahabihi, àti gbogbo àwọn sàábé, aláti kánú la yatajawazuna anillahi, àwọn tí wọ́n yí kọjá àlà níbi òfin Ọlọ́run, wọ́n yí kọjá àlà níbi àti Ọlọ́run, wọ́n yí kọjá àlà níbi gbogbo tọ́lọ́run ọba bá pa wá láṣẹ pé ká máa ṣe. Táwọn bá ti gbọ́ tí ànábì sọ báyìí pé Ọlọ́run ní á ṣe báyìí, àwọn ò ní wẹ̀yìn, àwọn máa ṣe lọ ni. Wọ́n ti gbà pé àṣẹ Ọlọ́run ọba dé nìyẹn. Àwọn táwọn bá gbọ́rọ̀ Ọlọ́run, àwọn tẹ̀lé ni. Àwọn àlà máa ń wò lọ́dọ̀ tiwa ń bí báyìí wípé ó yẹ kí nǹkan yìí ó rí báyìí, pé kálá ànábì ń bẹ láyé, ànábì bá tó ti yí nǹkan yìí padà. Lọ́dọ̀ àwọn sàábé tá a wí kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Tọ́lọ́run ló wí, ànábì sì gbà ànábì bẹ́ẹ̀ pé ànábì pé kì í sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ nú. Wọ́n ti gbà bẹ́ẹ̀, wọ́n tẹ̀ lánàbì lọ nìyẹn. Àti gbogbo àwọn bẹ́ẹ̀ tí wọ́n tẹ̀lé ànábì, wàsábì yìí, àti gbogbo àwọn sábì yìí, àwọn followers táwọn náà sọ mí ti ara wọn fọlọ́run tí wọ́n tẹ̀lé tọ́lọ́run. Wọ́n máa ń tẹ́lẹ̀ àbí ìsáàlẹ̀ ilà yawmil khuldi, àti gbogbo ẹ̀ tó bá tẹ̀lé ojú pàna dáadáa tí Ànábì wa Muhammad fi kalẹ̀ lẹ́yìn ìgbà tí gbogbo àwọn yìí ti lọ tán, tọ́lọ́run jẹ́ ká wà nù wọn títí di ọjọ́ gbére, ọjọ́ tí ò sí kú mọ́, ọjọ́ tí ò sí pélé ń súnmọ́, ọjọ́ tí ó jẹ́ ṣe wípé ní kọ̀sá, ọjọ́ tó jẹ́ pé ẹni ó bá ti wà àlùjánnà kọ̀sá rẹ̀ ń bẹ̀, ẹni ó bá sì ti wọná dẹni ìyà nìyẹn, kọ̀sẹ́ tí ó yọ kó ń bẹ̀, ẹni ó bá ti wọ àlùjánnà ó dẹni àlùjánnà gbére nìyẹn, kọ̀sẹ́ tí ó yọ kó ń ọgbà àlùjánnà. Ọlọ́run o, Ń fi títóbi rẹ̀ bẹ̀ ọ́, à ń fi bó o ṣe jẹ́ bẹ̀ ọ́, à ń fi ìjẹ́ ọ̀kan ṣoṣo rẹ̀ bẹ̀ ọ́. Iṣẹ́ àlìjánnà bó ṣe wulẹ̀ kó nira tó, Ọlọ́run fi rọ̀ wá lọ́rùn láti ṣe. Ọlọ́run má jẹ́ ó nẹ wá lára láti ṣe. Iṣẹ́ ẹ̀ná bó ṣe wulẹ̀ kó rọrùn tó, Ọlọ́run má jẹ́ ó rọ̀ wá lọ́rùn láti ṣe. Jẹ́sẹ̀ ẹ̀ná ó máa dífíkọ̀tì láti ṣe fún wa. Àmàbà lẹ́yìn gbogbo eléyìí, ayyuhal mu'minun, àti gbogbo ẹ̀yin onígbàgbọ́ tẹ́ ẹ gbọ́ lọ́n gbọ́, tẹ́ ẹ gbà pé ilé ayé yìí, adélé ayé yìí jọ kan ni, ilé ayé yìí awọ ọbẹ̀ lójijì ni. Ọlọ́ni a máa lò sẹ̀mí láyé, ìjọ tá a bá kú láyé, á jáde kú ọbẹ̀ náà ni o. Ẹnìkan ò mọjọ́ tó wọlé ayé, ẹnìkan ò sì mọjọ́ tí ó kú láyé. Bá a bá wá mọ̀ wípé ọjọ́ kan ó jẹ́jọ́ kan, ó yẹ ká máa pèsè àkalẹ̀, ká máa pèsè kalẹ̀, ká máa ṣe dáadáa kalẹ̀, ká máa rántí wípé ọjọ́ tí ó jẹ́jọ́ kan yìí, níjọ́ tó bá dé, níbo ni yóò ká wa mọ́? Orí dáadáa ni yóò ká wa mọ́ ni àbórí iṣẹ́ aburú? Kọ́lọ̀ jẹ́ ọkọ̀ àmórí dáadáa. Gbogbo ẹ̀yin ọmọ àyá mi alápọ̀nlé tá a gbàgbọ́ nú Ọlọ́run, usikum wa nafsi, mo máa ń ṣèkìlọ̀ fún yín, mo sì ń ṣe fún ẹ̀mí ara tèmi náà. Mo ń ṣèkìlọ̀ fún yín, mo sì ń ṣe fúnra tèmi náà. Bi taqwallah, pẹ̀lú tá a pè ní bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run ọba sọnù lórílẹ̀‐èdè wa. Ìbẹ̀rù Ọlọ́run ọba sọnù lọ́dọ̀ àwọn aláṣẹ wa. Ìbẹ̀rù Ọlọ́run ọba sọnù lọ́dọ̀ àwa tí wọ́n ń darí. Ìbẹ̀rù Ọlọ́run ọba sọnù nínú ilé ẹnì kọ̀ọ̀kan wa. Nígbà àwa náà ò ní bẹ̀rù Ọlọ́run, kò sí tá a fẹ́ fi kọ́ ma. Àfi bẹ̀rù Ọlọ́run ọba ṣẹ̀sìn mọ́, àfi bẹ̀rù Ọlọ́run ọba hùwà mọ́, àfi bẹ̀rù Ọlọ́run ọba ṣe dáadáa mọ́. Òun kálukú kan ń lò gbèsè ayé ń lò pé àásà máa ṣe abá táwọn bàbá wa ń ṣe bẹ́ẹ̀, àwa náà ó sì máa ṣe bẹ́ẹ̀, àfẹ́ kó nínú ọ̀wà bàjẹ́. Mo ṣe wá sí fún yín, mo ṣe fara tèmi náà pé ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Apá àtàtọ̀ àhọ́ lẹ́yìn tó jẹ́ pé bẹ̀rù Ọlọ́run ọba jókòó sínú ọkàn rẹ̀ gangan, tí kì í ṣe ìbẹ̀rù Ọlọ́run ọba tìtàjẹ́, tí kì í ṣe ìbẹ̀rù Ọlọ́run tó jẹ́ ṣe wípé ẹnu lá máa fi wí. Ìbẹ̀rù Ọlọ́run tí ó jókòó sínú ọkàn wa, tó jẹ́ ṣe wípé gbogbo tá a bá ṣe fẹ́, tá a bá ń ṣe láyé, a máa ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ọba ni. Ọ̀rọ̀ la fẹ́ sọ ni a sọ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ìrìn la fẹ́ rìn, á rìn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ìjọsìn la fẹ́ ṣe, á ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo tá a bá ṣe, a gbọ́dọ̀ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó jẹ́ foundation ṣe wa, ká lè ní ládàá rẹ̀, ká lè kọ́lọ́ kó lè tẹ́wọ́gbà, kó lè jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Wa taqarrabahu bi taharatihi fil ibadatihi. Bákan náà, ẹ mà jẹ́ súnmọ́ Ọlọ́run. Gbogbo jàmá, kò sí ọ̀nà kankan fún amáláyé lónìí ju ká súnmọ́ Ọlọ́run pẹ̀lú ìmára lọ nínú ìjọsìn wa. Kò sí kankan, kò sí bí a fẹ́ lọ báyìí mọ́. Gbogbo wa Nàìjíríà lónìí, àtẹ̀tọ́kọ Ọlọ́run gbọ́, àtẹ̀tí ọ̀gbọ́ Ọlọ́run gbọ́, gbogbo alájọ màpá ní ìdí Ọlọ́run. Gbogbo ala màpá ní ìdìrànlọ́wọ́ Ọlọ́run. Gbogbo ala màpá ní ìdí àánú Ọlọ́run. Gbogbo ala màpá ní ìdí ìkẹ́ Ọlọ́run. Bàbá wa sọ pé a fẹ́ súnmọ́ Ọlọ́run, ọ̀ranyàn ni ká súnmọ́ bí Ànábì wa Muhammad ṣe súnmọ́. Ọ̀ranyàn ni ká súnmọ́ báwọn sàábé ṣe súnmọ́. Ọ̀ranyàn ni ká súnmọ́ báwọn tábì ṣe súnmọ́. Eléyìí ni ó jẹ́ káwa náà ní ládàá bá a jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, ká jẹ́ tí ó súnmọ́ ìkó tó súnmọ́ Ọlọ́run bí taharatihi fil ibada, pẹ̀lú pé ká jẹ́ kára wọ́n máa mọ́ nínú bàdá wa. Àì fìdọ̀tí sin lọ́hùn, àì fọkàn tó dọ̀tí sin lọ́hùn, àì sin lọ́hùn pẹ̀lú àyè tí ò mọ́, àì sin lọ́hùn pẹ̀lú aṣọ tí ò mọ́, àì sin lọ́hùn pẹ̀lú kékẹ́gbìn ó wà lára wa. Béèyàn bá kírun 1 million, tí ó bá sí pẹ̀lú, tí ó bá jẹ́ kí ó fi ìmọ́tótó ṣèjọsìn yẹn, tọ́kàn rẹ̀ ò sì mọ́tótó tó, Ọlọ́run ní gbà lọ́wọ́ rẹ̀ o. Èyí tọ́lọ́run ọba gbà náà lè tọ́ bá mọ́. Tọ́lú tá a bá wo àdìsí kan, ó ní Ọlọ́run ọba tó má lọ́lọ́run kò sì ní gba nǹkan kan ní lọ́wọ́ wa, àyàfi nǹkan tó bá má ní ọgbà lọ́wọ́ wa. Àfààní fàálàm, àfààní ká lọ́ọ́ mọ̀ pé o, anna wuduha masiruhu fi kitabillah. A rí kí ọ̀rọ̀ mara là ń sọ bọ̀ láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Àti wá bọ́, àti bọ́ sí agbègbè níjẹjọ, aṣọ ti jẹ́ ẹ̀ẹ́dógún, ìmara tọkàn. Àti wá bọ́ra, àti bọ́ síbi ìmara ti ara. Ká sọ wá ọmọ pẹ̀lú omi tó mọ́. A ṣàlàyé irú àwọn omi tá a lè lò láti ṣèmára fúnra wa níjẹjọ.
A sì dákọrú àwọn ẹ̀gbin tó gbọ́dọ̀ kó lára wa. Àwọn ẹ̀gbin kan ń bẹ, ẹ̀gbin tó tóbi ni, ẹ̀gbin kan ń bẹ, ẹ̀gbin kékeré ni. Ẹ̀gbin tó tóbi òun ni jánábà wà, òun ni nífàsì wà, òun ni háìdọ̀ wà. Àwọn ẹ̀gbin ńláńlá yìí, omi tó mọ́ láti wẹ̀ kó lára. Àwọn ẹ̀gbin kéékèèké tó jẹ́ ṣe wípé a máa mú kó lára kó tó di pa àṣejọsìn tó náà bùkátà lọ síbi omi, òun ni bí kákọ̀dọ̀ ajá bọ́yábọ́yẹ́ tó lọ tọwọ́ tó dáwọ́ tẹ́lẹ̀, ó gbọ́dọ̀ clean ibi tí àwọn ẹ̀gbin yẹn gbà jáde, tàbẹ́ tó kú sáré, ó gbọ́dọ̀ fi omi clean ibi táwọn ẹ̀gbin yẹn gbà jáde. Ẹ̀rí pé nínú tá a sọ fúnra wa ń jẹjọ ni wípé pé bóyá èèyàn ń lọ lọ́nà oko kan, ó wá dáwọ́ tẹ́lẹ̀, ó ṣe gbọ̀nsẹ̀. Ìgbà tó ṣe gbọ̀nsẹ̀ tá kò romi, bóyá ewé ló fi clean ibi tí àwọn ẹ̀gbin gbà jáde. Àwọn àfáà ni tó bá débi tí ń lọ tí ó bá kírun padà, kó padà fomi sàfọ̀mọ́ abẹ yẹn o, kó tó di pé yóò kírun. Tó bá wá lọ gbàgbé tó ti ṣèjọsìn, kó tó rántí padà pé kó lọ ṣe ìmọ́tótó yẹn, kó wá padà tọrùn yẹn kí. Ìfọ̀n nínú àkọọ́lẹ̀ lọ́dọ̀ àwọn àfa onífífí omi, wọ́n ní kì bá àsẹ̀yìn ọdún kan ló tó rántí kí kó dá ìrun yẹn padà nígbà tó máa kó wà ní màtótó, nítorí pé Ọlọ́run ọba ògùn. Ṣùgbọ́n tí ọba rántí, Ọlọ́run ọba ò ní béèrè lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n kó rántí ẹ̀, kó wá wò wípé ìyẹn ti lọ nìyẹn, Ọlọ́run understand pé bó ṣe rí nìyẹn jọ́ gbà yẹn, Ọlọ́run ọ̀dà kò understand bẹ́ẹ̀ o. Kó má bàa bọ́ sínú ọ̀nà àánú lọ́lọ́run fi rán àná Muhammad sí wa pé kó wá ṣàlàyé gbogbo àwọn nǹkan yìí fún wa. Ó sì ti ṣàlàyé ẹ̀ fún wa. Ó wá kù sọ́wọ́ èmi àtẹ̀yìn láti tẹ̀lé ká lè ní ládàá bá a ṣe ìjọsìn. Ó wá ní ká lọ mọ̀ wípé nínú ìmọ́tótó tá a máa ṣe, òun ni káwọn ìwẹ̀ jánábà, káwọn ìwẹ̀ háídọ̀, káwọn obìnrin ọwọ́ ìwẹ̀ háídọ̀, kí wọ́n wẹ̀ wọ́n wẹ̀ nífàs, ìwẹ̀ tá a máa wẹ̀ fókù nígbà tí òkú bá jáde láyé, ìwẹ̀ kan ìtawẹ̀ fún níwẹ̀ òfin Ọlọ́run, ìwẹ̀ sẹ̀ríà, ìwẹ̀ tá a máa wọ̀, tá a máa wẹ̀ tá a bá fẹ́ wọ Mákà, ìwẹ̀ tó wẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ wọnú tó ṣẹ̀ṣẹ̀ wọlé sí Islam, ìwẹ̀ lélẹ́yìn náà. Ó wá kú àwọn ìmọ́tótó kan tó jẹ́ sí yí pé a fi yẹn ṣe bá dà ní nígbà tá a bá wẹ̀ àwọn àwòyẹ tán, òun náà ni àlùwàlá ṣíṣe. Ó ní ká lọ́ọ́ mọ̀ kí àlùwàlá yìí òfin ní nínú ìwé Ọlọ́run tó fi rán Ànábì wa Muhammad sí gbogbo ayé. Òfin ní àlùwàlá ṣíṣe, ìyẹn ni bí ọ̀ranyàn Ọlọ́run ní ká ṣàlùwàlá nínú tírà tó fi rán Ànábì wa Muhammad sí gbogbo ayé tá a mọ̀ sí Al-Qur'an. Tí àlùwàlá ṣíṣe ọ̀ranyàn ni, àìjọsìn fọlọ́run láì lálùwàlá. Ẹ wo bá a bá mára pé kò sí pé bóyá adáwọ́ tẹ̀lẹ̀ lápèjúwe tí kìí ṣe pa ṣe fúsárì lápèjúwe tí ẹ̀rí pa wà mọ́ tó tó bá yẹ tá a sì lálùwàlá, wọ́n gbà pa lè ka Al-Qur'an, ṣùgbọ́n èyí tí ó ní ládájú náà Al-Qur'an tá a bá kà ní kásàlùwàlá. Ẹ gbọ́ mi yé jàmá, èyí tó ní ládájú tó lóore jù, kọ̀dísàn lè wárántì bọ́yá lọ lórí ìrìn tá a rómi tá ìsàlùwàlá mọ́ tá a sì fẹ́ tìláwà Qur'an, wọ́n gbà pa lè kà á. Èyí tá a fi máa rojọ́ rádaràdà tí ọkàn wá lọ́wọ́ kàn wá lẹ́sẹ̀, a lè máa wọ̀rọ̀ Ọlọ́run ọba lọ láti máa fi rántí Ọlọ́run. Tá a bá wá rómi tá a fi sàlùwàlá, gbọ́dọ̀ sàlùwàlá yẹn, nítorí pé Ọlọ́run gan sọ yìí pé la yamassuhu illal mutahharun, ẹ má mú Al-Qur'ani àfi kẹ́ ẹ má. Ìyẹn ni wípé èèyàn gbọ́dọ̀ fún kan ẹni nífàsì ń bẹ lára ẹ̀ gbọ́dọ̀ fọ́ kan Al-Qur'an, ẹni jánábà ń bẹ lọ́wọ́ ẹ̀ gbọ́dọ̀ tọ́ bẹ lára ẹ̀ gbọ́dọ̀ fọ́ kan Al-Qur'an, ẹni háìdọ̀ ń bẹ lára ẹ̀ gbọ́dọ̀ fọ́ kan Al-Qur'an. Ìwé tó mọ́ látọ̀dọ̀ Ọlọ́run ni, ṣùgbọ́n ìmọ̀ta kan lónìí lọ́dọ̀ àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá, ìmọ̀ tí ń bẹ lọ́dọ̀ wa, Quran lọ́dọ̀ tiwa kì í ṣe kíkà. Quran lọ́dọ̀ tiwa, irinṣẹ́ tá a fi ń ṣe ni wípé níjọ́ tí ìyàwó wa bá ti bímọ tó gbọ́mọdélé, ká wá gbé Quran sí gbèrè ẹni tí ó jẹ́ nífàsì ń bẹ lára ẹ̀. Ẹ̀rí màtá kan ìmọ̀ tí àwọn ẹ̀yà míì o, tí èyí tójú mi tó mọ̀ ń sọ ńlẹ̀ Yorùbá yìí, lọ́pọ̀lọpọ̀ bíi tí wọn ò ti gbọ́ àgbọ́yé Islam, wọn á wá rí Quran lókè níbi tí wọ́n gbé sí, wọn yìí kúkú kà tẹ́lẹ̀ náà, wọ́n yìí kà, wọ́n fi design Quran ti ń bẹ́nu lé ọ̀pọ̀lọpọ̀ èmi àti yín àfi design lé ni. Quran ò sì sí fún ká fi design lé. Èyí tí wọ́n máa jẹ́ design tó ga jù tá a lè fi design lé ni bí ká máa kà lọ, Ká máa kà á bọ̀. Ìgbà yẹn la fi design lé. Tá a bá wá ka Quran mọ́ ara ẹrù tá a fi tó lé, ká mọ̀ wípé báwa ṣe fẹ́ lọ́dọ̀ wa nìyẹn. Ìyẹn ni wípé bí Quran gan ṣe wà yẹn, tá a bá tìláwà Quran, ó dáa ká ṣàlùwàlá kí ládàá wa ó lè bá a kún dáadáa. Lọ́lọ́run fi ọ̀sán méjì kalẹ̀ lórí àlùwàlá ṣe fún wa. Kálẹ̀ ẹ̀rọ mi, kálẹ̀ ẹ̀rọ mi, ẹ̀ tún lè ṣe àlùwàlá oníyèpẹ̀. Bóyá ẹ fẹ́ tìláwà Quran ni tàbí ẹ fẹ́ jọ ní òfin sí àwíjàre fẹ́ dá kan lọ́dọ̀ Ọlọ́run, kò sí àwíjàre fún ẹrú kan lọ́dọ̀ Ọlọ́run pẹ́rìsì tí ń fi ṣe bá dà ní pé mi ìmàlùwàlá ṣe ni tàbí mi ò rómi ni ò jẹ́ ń kírun lásìkò, ni ò jẹ́ ń kírun lásìkò. Kò sí àwíjàre fẹ́ dá kankan lọ́dọ̀ Ọlọ́run lórí àárín yẹn. Ọlọ́run ní àlùwàlá yìí, àbá ní ká lọ mọ̀ wípé àlùwàlá yìí pé anna wuduha níta pè ní àlùwàlá masiruhu fi kitabillahi wa sunnati rasulillahi sallallahu alaihi wasallam. Òfin ni fún gbogbo nínú tírà Ọlọ́run àti súnà ànábì Muhammad. Nítorí wípé Al-Qur'ani sọ pọ́nbélé pé ká ṣe àlùwàlá, ó sì sọ àwọn ibi tí a ṣe, ó sọ àwọn ibi, ó sọ bá a ṣe ṣàlùwàlá, ó ní bó ṣe ṣàlàyé ẹ̀ ma. Òun ló fi jẹ́ ṣe yí pé bó ṣe jẹ́ òfin nínú súnà Ọlọ́run, òun náà lọ jẹ́ òfin nínú, bó ṣe jẹ́ òfin nínú ọ̀ranyàn tọlọ́run lọ jẹ́ òfin nínú súnà àti ànábì Muhammad. Ànábì ló wá kọ́ wa bá ṣe ṣàlùwàlá. Ńgbà bá débi àyà Kùránì sìn, àárí bọ́lọ́run ṣe sọ. Ṣe mọ̀ pé Ọlọ́run máa ń ju ọ̀rọ̀ kalẹ̀ ní júmùlà tiẹ̀ ni, ànábì ní máa wá ṣe ìfọ́síwẹ́wẹ́ rẹ̀ fún wa pé ntọ́lọ́run wíìrì, bọ́lọ́run sì sọ pé kẹ́ ẹ ṣe rè, bọ́ àlàyé tọ́lọ́run ọba ń sọ rè. Ó ló fi jẹ́ ṣe wípé bá a bá rí ẹnìkan lónìí tó ló máa ìsìnjú àná Muhammad lọ, ó ń tọ̀ wọn máa ń tọ́kàn náà gbèsè ayé ẹ̀ ni. Bá a bá rí ẹnìkan tó ló ń gbàgbọ́ yé ju àná Muhammad lọ, ó ń tọ̀ wọn máa ti ń ṣe ni tàbí kí nǹkan ọ máa ṣe. Nítorí wípé ẹ̀yin àgbàlagbà lẹ́wà ń kalẹ̀ yìí, ǹjẹ́ lẹ́nìkan lè ma omi mu gẹ́gẹ́ bí ẹni tó mu omi tó kú sódò bí? Ẹnìkan ò lè mọ omi mu tó. Òun lé lo òun ló òun tọ́lọ́ bá fún un níyọ̀ǹda Kẹ́mi rí ọ padà, òun ló lè sọ bí omi ṣe rí, òun ló lè sọ sẹ́ tó mi ń ṣe. Àlẹ́ Muhammad lójú ẹ tó lé ló tó ta, lójú ẹ tó ko ló tó lé ló tó gbogbo nǹkan tó ṣàlàyé ẹ̀sìn fún wa. Òun ló fi jẹ́ pé bó ṣe jẹ́ ọ̀ranyàn nínú tírà Ọlọ́run, òun náà ló jẹ́ ọ̀ranyàn nínú sunna Ànábì wa Muhammad. Ó wá ní hala kúlè mùsùlùmí wal muslimat, lérí gbogbo olùgbàfà lọ́kùnrin àti olùgbàfà lóbìnrin. Ìyẹn ni pé gbogbo ẹni tó bá ti ń jẹ́ mùsùlùmí, ìṣe àlùwàlá ká tó ṣe ìbáàdà, ìṣe àlùwàlá ká tó kírun, ní gbogbo ìbáàdà tá a bá máa ṣe, ìṣe àlùwàlá ọ̀ranyàn ni tá a gbọ́dọ̀ fi sílẹ̀. Ẹ̀wọ́nú ẹ̀kọ́ tá a máa kọ́ wa. Ànábì ní tá a bá fẹ́ sùn, tá a fẹ́ sùn lálẹ́, ká ṣàlùwàlá ká tó bọ́ sórí ibùsùn wa, ká ṣe àwọn àsìkáàrò kan nítorí àwọn sàyàtìn, nítorí pé tá a bá ti ṣe àwọn àmọ́lẹ̀ tí ó jáde lára wa ò ní jẹ́ ó ní kápá lórí wa, ò ní jẹ́ ó lágbára lórí wa. Ṣùgbọ́n gbogbo wa a láǹfààní àti máa ṣe. Ibi ẹlòmíín ti jẹ ntán náà ló sùn sí. Sẹ́ni ọ jẹ́sẹ̀ kò tiẹ̀ sí láì fi ń bi èèyàn lè ṣàlùwàlá kó tó jẹun, èèyàn lè ṣe àlùwàlá kó tó jẹun. Súnà náà Muhammad farama pé ókè àsìkò òrùn ò tí ì tó, bóyá arí kó ti fẹ́ wọlé, tàbí kásìkò òrùn ó ti wọlé gan kó ń jẹ ó dé, aṣàlùwàlá tán ìrun wọlé, aṣàlùwàlá tán ìrun wọlé. Bí irun ṣe wá wọlé yẹn, ìmánì wa ò gbé ká fóúnjẹ yẹn lẹ̀ débi ká má lọ máa rántí oúnjẹ yẹn lórí ìrun, a sì ti ṣàlùwàlá tẹ́lẹ̀. Èyí tó kù ni pé ká má fóúnjẹ yẹn lẹ̀ lọ bẹ́ẹ̀ o, á jẹjẹ yẹn. Tá a bá ti satisfy ara wa lórí oúnjẹ yẹn bá a ti wà ókè, a wà fomi yọ ẹnu wa dànù, a sì lọ kírun. A ní tálùwàlá mi sì máa ń gba àwọn nǹkan tí ń jálùwàlá ọba ti kọlù wá. Ìfọ̀n nínú ọ̀dọ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà fáwa, wọ́n sọ wípé ká máa ṣàlùwàlá gan ká tó jẹun kì í jẹ́ kárísìkì ó di mọ́yàn. Ká tó máa ṣàlùwàlá ká tó di bá a fẹ́ jẹun, ọ̀nà jẹ́ ìmú ẹni yẹn ò ní di láéláé, ọ̀nà ọ̀mà là fún ni. Ẹ wà nù Ọlọ́run, ẹ wò kí Ọlọ́run tó ṣe fún wa. Inú àwọn àlìhùmà wo lọ́lọ́run tó ṣe fún bí ó ṣe àwọn àlìhùmà, àwọn àlìhùmà náà Muhammad lọ́lọ́ yọ̀ǹda ìkan ẹ̀ fún. Ó ní àlùwàlá yìí ọ̀ranyàn ni lórí gbogbo mùsùlùmí lọ́kùnrin àti gbogbo mùsùlùmá lóbìnrin, kama qala Allahu ta'ala.
Gẹ́gẹ́ bí ọba tó ga ju ọba àlékè ọlá tó sọ fún abáyé wípé ọlọ́ni yá ayyuhal ladina amanu, ọlọ́ni mo pe gbogbo ẹ̀yin olùgbà, ẹ̀yin tẹ́ ẹ gbàgbọ́ lọ́kùnrin àtẹ̀yin onígbàgbọ́ òdodo lóbìnrin, ọlọ́ni mo pè yín isa kuntum ila salati, ìgbà tí àsìkò òrùn bá dé tẹ́ ẹ fẹ́ lọ kírun, ìgbà tí àsìkò àti sèbáàdà bá dé tẹ́ ẹ fẹ́ lọ kírun, ẹ máa dé ọ̀rọ̀ yìí o tí mo sọ pé ànábì ló ṣàlàyé kí ni ń jẹ́ àlùwàlá fún wa. Ọlọ́run wa sọ fún wa wípé fàṣílù wujuhakum, ó gbé wa ní àṣẹ, ó pa wá láṣẹ. Ọlọ́run pa wá láṣẹ torí kò nìkan ló tó pa wá láṣẹ. Ọlọ́run pa wá láṣẹ yìí pé kẹ́ẹ̀rí pé ẹ fọ ojú yín. Ọlọ́run ní ẹ máa dé o. Nínú àwọn ibi tí Ọlọ́run tọ́ka sínú àlùwàlá tá a fẹ́ ṣe nìyẹn o. Káwá wò ó pé sẹ́nu nǹkan yẹn là ń ṣe nínú àlùwàlá ká tó di pé àsọpọ̀ alálùwàlá. Ọlọ́run ní fàtílù wujuhakum, Ọlọ́run ní ẹ fọ ojú yín, wa aydiyakum ilal marafiqi, kẹ́ẹ̀sì fọ ọwọ́ yín dé ìgbọ́pá bí báyìí. Ó di méjì. Ká fojú alákọ̀ọ́kọ́ tọ́lọ́ kọ́kọ́ mẹ́sàn fún wa nínú Al-Qur'an. Ẹ̀kejì, ká fọ ọwọ́ wa dé ìgúnpá ní ìgbàwọ́ wa báyìí. Ẹlẹ́ẹ̀kẹta, wamsu bi rusikum, wamsu bi rusikum, Ọlọ́run ní kẹ́ ẹ fomi pa orí yín. Sẹ́yìn kó ní ká fomi pa ni bá a ṣe parí yẹn gan, bá a ṣe fomi pa gan òye wa. Tó bá sà wá lọ sọ fún Ọlọ́run ní á fomi parí, àlèfọ́ ọ̀rá lásán, ṣègbókòmi ó ti parí wa ni. Ó di mẹ́ta. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, Ọlọ́run ní wàhálìjú lakum ìlàlẹ̀ kan báyìí, kẹ́ẹ̀sì fọ ẹsẹ̀ yín dé kókó ẹsẹ̀, kẹ́ẹ̀ fọ ẹsẹ̀ yín dé kókó ẹsẹ̀. Ó jẹ́ ọ̀nà mẹ́rin tí Al-Qur'an mẹ́sàn fún wa. Sọ́nà mẹ́rin la wá bá ṣàlùwàlá: sójú, ọwọ́, orí àtẹsẹ̀ nìkan là ń fọ̀ tá a fi sọ pé alálùwàlá. Ìtí ọ̀ràn yẹn Ọlọ́run mú wá fún wa nìyẹn, èyí tó fi Ọlọ́run mú wá fún wa nìyẹn. Ṣùgbọ́n nínú súnà àdàbọ̀ Muhammad ló jẹ́ àmà bá a ṣe é ṣe àlùwàlá. Ànábì lọ́sẹ̀sẹ̀ wá kọ́ wa wípé à bọ́lọ̀ ń bá ní ẹ ṣàlùwàlá lápèjúwe, Ọlọ́run ní akírun bó la ṣe fẹ́ kí, Ọlọ́run ní ayọ̀ sàká bó la ṣe fẹ́ yọ, Ọlọ́run ní á lọ sí hajj bó la ṣe fẹ́ lọ sí hajj, kí la fẹ́ ṣe lọ́n tá a bá débẹ̀, tá a bá tiẹ̀ lọ, kí la fẹ́ ṣe. Bọ́lọ̀ ń bá ní á ṣe sádàkà bó la ṣe fẹ́ ṣe, bó la ṣe fẹ́ ṣe sádàkà. Ànábì ló wá ṣàlàyé àwọn nǹkan yìí fún wa lọ́nà tá a ṣe tá a fi gbà ní ládàá. Òun náà ní àpèjúwe ọ̀rọ̀ àlùwàlá yìí. Ànábì ló wá ṣàlàyé fún wa wípé tó ẹ ṣe báyìí lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀sán bí báyìí lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀wẹ̀ dé bí báyìí lẹ́ẹ̀mẹ́ta, bẹ́ẹ̀ ṣe pa orí rèé. Ńgbọ́ Ọlọ́run mẹ́sàn, Ọlọ́run ní ká fọwọ́ wa dé kókó ọwọ́ ni. Inú súnà náà Muhammad ló ní tó bá jẹ́sẹ̀ wípé igbá tó fẹjú la gbé kalẹ̀ tá a fẹ́ ṣàlùwàlá, àkọ́kọ́ ní kọ́ bọnú omi yẹn bẹ́ẹ̀. A ti sẹ́ omi yẹn sọ́wọ́ lẹ́ẹ̀mẹ́ta tá a fi fọ ọwọ́ wa dé ọrùn ọwọ́ ń bí báyìí lẹ́ẹ̀mẹ́ta náà ká tó lè láǹfààní àti máa kọ́ bọnú omi yẹn. Sẹ́yìn wa nú Al-Qur'ani? Ìyẹn ò sí nú Al-Qur'ani. Ká fomi fọ ojú wa kò sí nú Al-Qur'ani. Ká fa omi símú kò sínú Al-Qur'an. Ká fomi sí etí wa méjèèjì kò sínú Al-Qur'an. Ká fomi yọ ẹnu wa, Al-Qur'an ọ̀dà kọ yẹ fún wa. Ta ló jẹ́ àmàjàmá? Ànábì tó sọ tó bá jẹ́ òfin tá a bá sọ pé òfin nínú tírà Ọlọ́run ni, òfin ni nínú tírà Ọlọ́run, òfin sì ni nínú súnà ti Ànábì wa Muhammad. Nítorí pé ká fọrùn ọwọ́ yìí, ká fọwọ́ wa dé ọ̀rọ̀ ọwọ́ yìí lákọ̀ọ́kọ́ lẹ́ẹ̀mẹ́ta, súnà ànábì Muhammad ni. Ká fomi yọnu wa, súnà ànábì Muhammad ni. Ká fa omi símú, súnà ànábì Muhammad ni. Ká fomi mọ́jú, súnà ànábì Muhammad ni. Ká fomi sínú etí wa, súnà ànábì Muhammad ni. Tá a bá wá débi ká parí náà, ànábì ló sọ wípé a pa orí láti ibi irun ti bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ pípa orí láti ibi irun ti bẹ̀rẹ̀, a pa lọ sẹ́yìn, ọ̀ranyàn tọlọ́ọ̀ nìyẹn. Ẹ gbọ́ mi yé jàmá. Ká bẹ̀rẹ̀ pípa orí láti ibi irun ti bẹ̀rẹ̀ bí báyìí, ká fọwọ́ pa orí yẹn lọ sẹ́yìn pẹ̀lú omi, ọ̀ranyàn tọlọ́ọ̀ nìyẹn. Ká wá dá padà síwájú ní súnà àti ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam. Tẹ́nìkan bá wá ń púrúfù kó ní mímọ̀ ló lónìí, ta wá ló ní mímọ̀ jama, ta ló mẹ̀sìn sí jama? Bá a ṣe wulẹ̀ ká ṣe tó a máa tọ́ lẹ́yìn ní àlè bá láéláé. Tọ́lá àlè láwọn sàábé bá, àlè láwọn tábì bá. Àwọn àfa wa gan tí wọ́n jẹ́ tí wọ́n ti lọ lẹ́yìn àwọn tábì, àlè lé wọn bá. Wọ́n la fẹ́ bá wọn? Níbo la ti fẹ́ lé wọn bá? Bí ó ṣe wípé kọ́nà wọlá bó ṣe tó kọ́ bàbá bá ṣe ṣe lọ́wọ́ wa, a lè ṣe kọ́ dàbí tiwọn, a lè ṣe kọ́ dáa tó tiwọn, a sì gbọ́dọ̀ fẹ́ràn àbùkù kan wọn. Àfa wa ni wọ́n jẹ́, aṣíwájú wa ni gbogbo wọn jẹ́, látòrí àwọn sàábì ọ̀gá wa ni wọ́n jẹ́. A gbọ́dọ̀ gàn wọn, a gbọ́dọ̀ fẹ́ràn àbùkù kan wọn, wọ́n ṣe tá a máa bú. Nítorí pé bí àwọn ọba gbé Islam lọ́wọ́ ńgbà tánà Muhammad lọ, kí wọ́n dì í mú bí wọ́n ṣe bá lọ́wọ́ ànábì, gbó láti rí Islam dé bá. Báwọn ọba há Al-Qur'ani kí Usman ó tó sọ pé wọ́n kọ́ kalẹ̀, tá a bá wá rí àwọn hafiz lónìí, èèyàn mélòó ló kù tí wọ́n máa há Al-Qur'ani? Àwa ò lẹ́tà àwa lè ha yìí, kí lá máa kà? Ẹ gbọ́ mi yé jama, iṣẹ́ wọn à lè lè bàbá láíláí, a lè bá asaru wọn, a lè lè bàbá láíláí. Ká tó wá sọ ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìyẹn ni wípé ọlọ́mẹ́sàn ẹnu àwọn ààyè mẹ́rin nínú Al-Qur'an ló fi jẹ́ ọ̀ranyàn, làlùwàlá fi jẹ́ ọ̀ranyàn nínú, ló fi jẹ́ òfin nínú ọ̀ranyàn ti Ọlọ́run. Ànábì ló wá ṣàlàyé fún wa, Ànábì ló wá sọ àwọn rìwọ́ọ̀dù tí ń bẹ nínú kásàlùwàlá. Ìyẹn lápadà mẹ́nubà níjọ́ mẹ́jọ yẹn sáàlà ọ̀kọ́lọ́ sọ àjọjọ́ mẹ́jọ lọ. Nítorí wípé àmọ́ báwọn rìwọ́ọ̀dù kan bẹ fẹ́ tí bá ṣàlùwàlá, àmọ́ báwọn ládá kan bẹ, àwọn oríire kan bẹ fẹ́ tí bá ṣàlùwàlá tí máa ṣe. Àmẹ́nubà yẹn jọ́ mẹ́jọ inshallah, ọ̀kọ́lọ́ sọ àjọjọ́ mẹ́jọ lọ. Bọ́lá ṣe wá sọ fún wa nínú Al-Qur'ani, Ànábì wá sọ fún wa báyìí wípé wa qala Rasulullah sallallahu alaihi wasallam, Ànábì tí ìkẹ́ àtọ́lọ́lá ń bẹ fún sọ báyìí fún wa wípé la tuqbalu salatu, la tuqbalu salatu ahadukum isa hadasa. Ànábì ní ẹnikẹ́ni nínú yín tí ẹ̀gbin bá ń bẹ lára rẹ̀, ẹnikẹ́ni nínú yín tí ẹ̀gbin bá ń bẹ lára rẹ̀ tó wá fi ẹ̀gbin yẹn kírun, Ọlọ́run ò ní gbàrún yẹn lọ́wọ́ ẹ̀. Yẹn ni wípé bọ́yẹ̀ ń tọ́tọ̀ ni tó fúsárì tàbí ń tọ́ dáwọ́ tẹ́lẹ̀ ni tó sì gbọ̀nsẹ̀, lọ́wọ́ ní jí ń sàlù alájà rẹ̀ mi ò láàfin ọ̀nà káyà tí máa kó mi kan sàbí kankan káàkiri, kọ́ wá sàlù alákòló ń kírun wà láì kò ní ràn. Ànábì ló sọ bẹ́ẹ̀ o, èmi kí mo sọ o. Tàbí ni ó dáràn jánábà tó ní ah, èmi ò rí, mi ò lè wẹ jánábà jàre, jánábà wọn ni máa wẹ̀ káàkiri, bá sàlù àlá máa lọ kírun. Tó bá kí ní gbogbo iye ọdún bẹ́ẹ̀, iye ọdún tó rí ó fi kí, ẹ̀gbin ń bẹ lára ẹ̀, Ọlọ́run ò ní gbà lọ́wọ́ ẹ̀. Ìfún lọ́nà nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra mi, wọ́n sọ pé ní jánábà bá ń bẹ lára ẹ̀, tó bá fẹ́ wọ mọ́sálásí gan, kó tó wọ mọ́sálásí wọn ò ní jọ, àwọn màlẹ́kà ò ní jọ gbẹ́gbẹ́ wọ mọ́sálásí, wọ́n á yọ jánábà yẹn kúrò lọ́rùn ẹ̀, wọ́n á fi kọ́. Tó bá ti ń jáde padà, wọ́n fi kọ́ lọ́rùn padà, máa gbẹ́mí ẹ̀ káàkiri torí ò tí ì mú kúrò lára. Ànábì jẹ́ ó yé wa wípé Ọlọ́run ọba ò ní gbà àwọn ẹnìkankan náà yín nígbà tí ẹ̀gbin bá ń bẹ lára rẹ̀, bóyá kò lálùwàlá, ó ní àtàyàtàwàdà ha títí tí ó fi sàlùwàlá. Ìyẹn ní bẹ́ẹ̀ ń tọ́ sàlùwàlá lọ́lọ́run ọba ìrun tó bá kí lọ́wọ́ ẹ̀, ẹ̀ tí ọ̀ lálùwàlá ò lè kírun kọ́lọ́run ọba lọ́wọ́ ẹ̀. Ẹ jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àlùwàlá táwa ń ṣe lónìí, sàlùwàlá là ń ṣe àbáhùn àbá ń ṣe tara wa sọ̀rọ̀ ayé Ọlọ́run là ń ṣe nú àlùwàlá àbí èèwọ̀ lọ́jọ́ mọ́súnà tànà Muhammadu gbogbo tá a là ń ṣe. Nítorí ẹlòmíì ọ̀ lálùwàlá, ó sì rò kó lálùwàlá, yóò sì kírun bẹ́ẹ̀. Tọ́ba wá fi àlùwàlá bẹ́ẹ̀ kírun, àlùwàlá tí ò ní tọ́ba fi kírun sí Ọlọ́run agbàrún yẹn. Nígbà táwọn bí sọ yìí pé Ọlọ́run ò ní gbàrún ẹnì kankan nínú yín tí ẹ̀gbẹ́ bá ń bẹ lára ẹ̀ títí tí ó fi ṣàlùwàlá. Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ó tún sọ báyìí fún wa nínú àdìsí mi báyìí, àdìsí mi báyìí wípé ó ní pé muftahu salati, kọ́kọ́rọ́ tá a fi sílẹ̀kùn ọba afẹ́ kírun, àtòhòrò òní ká mọ́ tó tó kásálùwàlà. Kọ̀rọ̀rùn fẹ́ nìkan kan ní ìsìn kọ́ fẹ́ wọlé ilé tí wọ́n tì, tí wọ́n fi kọ́kọ́rọ́ tì pa, kọ́ wa ní màá wọlé. Ẹgbẹ́ àṣà tí àwa náà máa dá ni pé gidigba ò sílẹ̀kùn, ẹni kọ́kọ́rọ́ bá ń bẹ lọ́wọ́ rẹ̀ ní ó wọlé.
Ẹni tí ó lálùwàlá, kọ́kọ́rọ́ tá a fi wọnú òrun ni ká ṣe àlùwàlá. Ojú ọ̀gbọ́dọ̀ kan wa débi pé ká má farabalẹ̀ sá. Àwọn kankan bẹ lára wa, kọ́lọ̀ ó tún gbogbo wa ṣe. Àwọn kan tí ń bẹ lára tí mo ní kọ́lọ̀ ó tún wa ṣe ní pé ẹlòmíì torí kọ́fẹ́ lẹ́nu bá a máa ṣàlùwàlá, a máa ṣe rádaràdà ní. Èmi àtẹnìkan bóyá ọ̀sẹ̀ tó lọ, mo ní kí ló dé tẹ́sán ọ̀làlùwàlá ojú ogun ni. Ogun mélòó lẹ́yìn wa lọ? Ọwọ́ sàlùwàlá yẹn kọ̀ọ̀kan, ọ̀sàpá ọ̀sàwọ́lẹ̀ kan, ọgbọ́dúnlẹ̀ kan. Èwo ni irú bọ́lẹ̀ tó ti mẹ́lẹ̀ wá? Ó ní mi ìgbàgbọ́ yé. Ọdẹ ẹ̀jẹ̀ gbàgbọ́ yé, ọlálùwàlá ojú ogun ló ń ṣe yẹn. Ogun mélòó lẹ wá lọ o? Ogun mélòó lẹ lọ? Àwọn onítọ̀hún ọ̀bá ṣe bẹ́ẹ̀ òun ò ní lérun yẹn bá. Ọ wá lóore kẹ́ ẹ ṣàlùwàlá bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, dáńkẹ́ kírun yẹn kẹ́ ẹ má nẹ lọ. Ẹ bá nàbì láyé, ẹ lálùwàlá ojú ogun lálùwàlá kan. Èwo ń tójú ogun? Wọn fa bọ́gun bá lójú ogun ẹ̀sìn gan, wọn fara balẹ̀ ṣàlùwàlá ni. Nítorí pé àwọn máa ti, wọ́n ti máa provide àwọn tó máa sì kí àwọn tó fẹ́ kírun lásìkò yẹn. Ẹ̀yin jàmáà báyìí, ẹ̀yin báyìí, ẹ̀yin ìjọba yẹn dúró, ẹ̀yin èèyàn báyìí dúró káwa kan ó fi kírun láti máa sì kí àwọn tí wọ́n fẹ́ kírun. Tí wọ́n bá dẹ̀ kírun tán, àyàn náà ó tún ta nǹkan ọkàn ogun wọn mára. Àwọn tí ń sọ wọn náà ó padà kírun tiwọn. Níbo ló ti wá lálọ́ àlẹ́ lẹ́yọ̀kọ̀ọ̀kan? Mọ́ kọ̀ǹfìsì ẹni tí ó ní gbogbo ṣe di kí nìyẹn, bí mi kí ń gbà lọ́wọ́ wọn. Irun náà gan, mo tún wá sọ fún mi sẹ́wọ̀n pé irun ìga ẹ̀ bárùn. Ó ní mo bárùn náà o. Ìmáàmù ti dìde lórí rùkú, ẹ̀wọ̀n náà jàmá ò ti dìde. Ṣé jàmá, àwọn jàmá, àwọn màmú, ṣé àwọn ni ẹ fẹ́ fọ́lò, àwọn la máa fọ́lò ní àbí ìmáàmù? Ìmáàmù ní dírẹ́fà tí ó wà wá. Ó ní ó wàhálà yìí ti pọ̀ jù. Mo bá rùn yẹn, ẹ má sọ kí mi ìbá rùn. Tó Ọlọ́run ó fi gbogbo wa mọ̀nà o, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá kí báyìí tẹ́ ẹ bá fi lọ pàdé Ọlọ́run, Ọlọ́run jẹ́ ẹni ládàá pé ń kírun, kò sì tó ṣàtúnṣe. Ẹ wo ṣètọ́nù, ẹ wo ṣètọ́nù bó ṣe lágbára tó. Ẹ wo ọ̀rọ̀ tí Ọlọ́run sọ nù Al-Qur'an wípé wa qaddimna ila ma amilu min amali fajahalnahu abaha mansura. Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀ o. Àwọn yóò dé pẹ̀lú pé wọ́n ṣe iṣẹ́ dáadáa tí wọ́n rò pé sẹ́ẹ̀rí ni, tọ́lọ́ sì ti kú sẹ́yẹ dànù tí tọ́lọ́hùn ní tí ò ní jẹ́ tẹ̀wọ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Ó ní bí mo ṣe máa ń kí nǹkan mi nìyẹn. Sofa ní lópin ìgbà tó bá jẹ́ ṣe wípé ìmáàmù ló dìde, àwọn jàmọ́ ò tí dìde, mo bá rùn náà o. Mọ́lẹ̀ ìbárùn o. Tọ́wá ipá àfa yín tàbí ibi kalẹ̀ ti kéwó tàbí kéwó íńtánẹ́ẹ̀tì lẹ́dẹ̀ lọ ké tó sọ fún yín bẹ́ẹ̀ ẹ̀ bárùn rárá. Ẹ̀ nírun. Tí máàmù bá ti lè gbọ́wọ́ kó lórúkọ tó ti lè sírí sókè, ẹ̀ bárùn. Tó bá yẹ pé ẹ bá máàmù lórí ìrùkú yẹn lẹ bárùn. Ó ní kí n sẹ́ni bọ́ bẹ́ẹ̀ bá kí n máa lọ, mọ́dé òun kálukú dẹ̀ ń lọ. Torí mi, òun kí ó gba tèmi, mi kí n gba tiẹ̀. Ó wá lóore ká farabalẹ̀ sàlùwàlá. Mo tó wá sọ fún un, mo ní à, omi ò dé bí, omi ò dé bí àlùwàlá tẹ́ ẹ ṣe yìí. Ànábì ti sọ fún anú àdìsí kan yìí pé lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà, ó ní àwọn kan wọ́n dé lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà, àwọn abi tí ó yọ ọ́ lẹ̀ tómi ò dé lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà yóò padà hàn. Nítorí pé gbogbo oríkèéríkèé àlùwàlá wa yóò padà dì mọ́lẹ̀ tí ó tàn, tí mọ́lẹ̀ ó tàn jáde bẹ́ẹ̀ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà ni. Dípò kí mọ́lẹ̀ ó tàn jáde níbi tiẹ̀ tí ó jẹ́ pé omi yìí ká kì í débi ó yẹ ó dénú àlùwàlá, òkùnkùn ni ó jáde ńbẹ̀. Àwọn màlẹ́kọ̀ a máa fi nára ọ̀kan abẹ yẹn lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámà. Wọ́n lé ẹ̀gbá dìsìn yẹn yé débẹ̀ ni. Ọ̀dà ní Ọlọ́run ló kúkú mẹ́ntì ọ̀la tẹ̀mí aláwọ̀ lè wọ́n ní àmì ẹ̀dá o. Ẹ kò sí tó fi dá yín lójú pọ́ lọ́run pé dá lọ́dọ̀ Ọlọ́run jèmi lọ́mọlẹ́yìn rí sọ. Ṣùgbọ́n àjọ ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ pé bó ṣe yẹ kó rí rè. Bẹ́ẹ̀ náà ló sì lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa. Bó ṣe lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Ànábì ní kọ́kọ́rọ́ tá a fi sílẹ̀kùn wọnú ọ̀run, òun náà ní ká má tótó, ká ní àlùwàlá. Waqala nabiyyu sallallahu alayhi wa sallam aidan, ní ìparí pátápátá fún kútúbà tòní. Ànábì ní la tuqbalu salatu bigairi tuhuri. Ìyẹn ni pé gbogbo òun tá a bá rí akí tá a bá ti mára tá a ṣàlùwàlá, Ọlọ́run ò ní gbà á.
Gbogbo ọ̀ràn tá a bá rí akí tá a ṣàlùwàlá, ńgbà tá a ṣàlùwàlá kó kú tó jáde láyé. Àbẹ́ ẹ̀gbọ́n ní jàmá. Lẹ́yìn ìgbà tá a bá wẹ̀, wọ́n ní a lè ti àlùwàlá síwájú gẹ́gẹ́ bá a sì lè wẹ̀ náà jánábà, pé a lè kọ́kọ́ ṣàlùwàlá, a sì lè ṣe ńgbà tá a bá wẹ̀ tán. Bẹ́ẹ̀ náà láṣẹ àlùwàlá fẹ́ tí ń patọ́ lọ tó ti fẹ́ lọ pàdé Ọlọ́run ọba rẹ̀. Nígbà táwa ṣàlùwàlá fẹ́ tó ti kúrò láyé, àwa tá àwa tí ìsìn kó pa kúrò láyé, kálùwàlá yẹn wá dífíkọ́ọ̀tì fún wa káwá láǹṣe ìjọsìn. Sẹ́yìn kọ́ lọ́mọdé àṣeré-mọdé, ọlọ́mọ ṣe á ní aláwàdà, nítorí pé ẹ̀sìn lọ́dọ̀ ẹlòmíì aláwàdà ní bígbà tí ń ṣàwàdà ni. Àwọn màlàíkà ọkà máa fẹ́ ẹlòmíì ṣe ìjọsìn ló ń ṣe yìí, bí ànábì ṣe ṣe rè. Gbogbo àwọn àṣà pálapàla tá a dẹ̀ máa dá yí pé àwọn bàbá wa bí wọ́n ṣe ń ṣe nìyẹn, bá bàbá wa ṣe ṣe ká ṣe ṣe o. Èyí tó bá bá òfin Ọlọ́run mu àti sínú àná Muhammad láṣẹ. A kí àwọn bàbá wa pé wọ́n kú sẹ́, pé bí ìmọ̀ wọn ṣe tó gbà yẹn, bí ìmọ̀ wọn ṣe máa ń gbà yẹn, bó ṣe yé wọn máa ń gbà yẹn, wọ́n dẹ̀ fi bẹ̀rù Ọlọ́run ọba lò ó. Bí wọ́n bá rí mímọ̀ yẹn jù bẹ́ẹ̀ lọ, wàláhì tàláhì, wọ́n tún dáadáa, wọ́n tiẹ̀ dáadáa wa lọ ní, torí bẹ̀rù Ọlọ́run ọba ní wọ́n fi sẹ́nu tí wọ́n ṣe, ẹnu tí wọ́n rí ni wọ́n tẹ̀lé, wọ́n dẹ̀ lọ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Bá bàbá wa ń gbà yẹn pẹ̀lú iná àtẹ́nà wọn tí wọ́n mọ̀, tí wọ́n bá sọ wípé bísímílá iná àtẹ́nà kọ̀ọ̀kan, Ọlọ́run bí àbùkátà wa bùkátà yóò sì máa bí yakun tó dìde ìsáàlà. Àwa ka lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ Kùránì lónìí, Ọlọ́run ò wá, nítorí bá àfìbẹ̀rù Ọlọ́run ọba kà. Ìbẹ̀rù Ọlọ́run ọba ní ń bẹ lọ́dọ̀ tiwọn tọ́lọ́run ọba fi gbà. Ìbẹ̀rù Ọlọ́run ọba yẹn ni ò sí lọ́dọ̀ tiwa tọ́lọ́run ọba ò fi gbà. Pẹ̀lú gẹ́rìlì màgìlúbì àlè yímú wàlàlàlìnà, Ọlọ́run gbà wọn o. Ibi àwọn lọ sí nìyẹn, bí wọ́n ṣe fi lé wọn lẹ́nu nìyẹn, bí wọ́n ṣe máa pè ní wọ́n máa ní wọ́n pè yẹn. Wọ́n sì ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Kí wá lọ́sà wa tí mímọ́ wa dé lónìí tí ìbẹ̀rù Ọlọ́run ọba sákò bẹ́ẹ̀. Gbogbo tá a bá fẹ́ ṣe, ká ṣe pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo tá a bá fẹ́ ṣe ní ìbádà, ká máa rí i pé à ń ṣe àlùwàlá, ká máa tiẹ̀ rí wípé a máa lálùwàlá gbogbo gbà. Ẹ wọ àwọn àlùfáà wa tí wọ́n máa ń ṣe rúkìá yẹn, ẹ lè rí wọn kí wọ́n dó láì lálùwàlá o, torí pé àlùjànnú ń sọ wọn kí wọ́n túra lẹ̀ kó níbi wọlé sí wọn lára ni o. Ẹni tí ó bá sì ń lálùwàlá, àlùjànnú kankan ò lè kọlù, nítorí pé àlùjànnú nínú àlùjànnú tí máa kọlu àwọn èèyàn, àwọn kèfèrí inú àlùjànnú ni. Àwọn ni wọ́n máa ṣiṣẹ́ aburú. Mùsùlùmí ń bẹnu wọn náà o. Ẹ lè rí mùsùlùmí ìyẹn wà nítorí pé mùsùlùmí ń bẹnu wọn ká máa ṣe bàdà fún wọn o. Ẹ má sì ní gbọ́ o. Mọ̀ ń sọ fún wa wípé bí mùsùlùmí ṣe ń bẹnu tiwa, mùsùlùmí ń bẹnu àwọn náà. Ẹ wà á lè rí àwọn àfa onírúkìá kí wọ́n fi àlùwàlá lẹ́gbàá kan, nítorí pé àlùjànnú tí ń sọ wọn pé ìwọ lọ ń kó bá wa lọ ń ní wa lára. Ẹ sì lè rí wa ìgbé lọ́dọ̀ wọn, ẹ lè rí wa eré lọ́dọ̀ wọn, ẹ lè rí wa àbùkù lọ́dọ̀ wọn. Iṣu kan ṣẹlẹ̀ nìbàdàn. Àfa wa yìí, àfa àgbà ni, àfa àgbà tí gbogbo àwọn èèyàn ń pariwo, tí gbogbo àwọn èèyàn ń wárí fún ni. Ìkan nínú àwọn àtibáwò àwọn followers yẹ, ó wá bùkátà sí kí wọ́n ka rúkìá fún un. Àfa wa tí wọ́n ń ka rúkìá fún ti ń ka rúkìá fún ẹni tí wọ́n ń ka rúkìá fún yìí. Ẹ bá sì láǹfààní àti wà mí ẹ ti ń ṣe rúkìá, ẹ máa rí i pé tí ì bá ṣe wípé ọwọ́ tó àwọn àlìjànú yẹn dáadáa, máa ń dín bá bí ẹni tí ò sí lára ẹni tí wọ́n sá pamọ́ sí gbà wọ́n sì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bámú. Ṣùgbọ́n gbà tí ẹni tí bá ń ṣe rúkìá bá bẹ̀rẹ̀ sí finá mọ́ wọn, wọ́n padà láǹtí wọ́n máa sọ̀rọ̀ jáde. Àbá wa à ń ṣe rúkìá lọ fún ẹni tí wọ́n ń ṣe é sí. Ńgbà tálìjànú tán lára wọn yẹn, ó ní à lágbájá, ìwọ náà wá, ìwọ tó jẹ́ pé wọ́n fi ọ́ ṣe aṣíwájú ni olórí, ó sì ní bọ́ọ̀ ṣẹ̀ṣẹ̀ dìde kúrò lórí ẹni báyìí ni ṣe làbá àṣà padà. Ẹ gbọ́n yé jàmọ́, àbá àṣà padà ní bí aláǹgbá tọwọ́ wa kan tẹ́ mọ̀ pé ìbáàsì ni ó fi jáde tí ẹ bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ìyẹn ni wípé mo fi yẹ kí aṣákìyèsí pé tá a bá ń ṣe nǹkan kan kọ̀rọ̀, Ọlọ́run rí wa o. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ wa ni wípé ẹ jẹ́ ká máa ní àlùwàlá ní gbogbo ìgbà. Insha Allah, tó bá dijọ́ mẹ́jọ, Àwọn oore wo, ládàá wo, rìwọ́ọ̀dù wo ní bẹ fún ẹtí sàlùwàlá? Èyàn lábẹ̀nùbá kọ́lọ́ wọn bá ní bá dà fún wa, kọ́lọ́ má dojú ti wa, kọ́lọ́ jẹ́ abábi tí gbé lérè, Ọlọ́run má fi eléyìí sàṣemọ́ fún wa. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run ọba tó sọ̀kalẹ̀, Ọlọ́run jẹ́ ọba wa lára mu, Ọlọ́run má jẹ́ ó gbòdì lára wa. Nàìjíríà, Ọlọ́run bá tó ṣe. Nàìjíríà, Ọlọ́run bá tó ṣe. Nàìjíríà, Ọlọ́run fi aláyàbalẹ̀ ńbẹ. Gbogbo àwọn tí ń darí wa àtàwa tí ń darí àwa lórí ta kò yé mi mọ́. Ọlọ́run dákun o, mọ́sá tọ́ wa sọ́nà Ọlọ́run. Ọlọ́run tọ́ wa sọ́nà Ọlọ́run. Ọlọ́run tọ́ wa sọ́nà Ọlọ́run. Fi lọ́wọ́ aláyàbalẹ̀ ńbẹ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ àríjà o, má jẹ́ arógun o. Ọlọ́run ọ̀rọ̀ Ọlọ́run kí wàhálà ọmọ sí kọ́ ọba agbọ́rọ̀ wa sẹ́sọ̀ Nàìjíríà. Ọlọ́run má jẹ́ ó sí wàhálà tó fi bá yanjú ẹ̀. Má wàá dẹ̀yàn mọ́ wa, má fi bí pawọ́ Ọlọ́run. Wala la ilaha illallah, wala kun fayakun. Ogun State, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ogun State, Ọlọ́run má jẹ́ ó dàrú. Communities wa tí kálukú wa ti jáde wa, Ọlọ́run má jẹ́ ó dàrú. Iná ilé wa, Ọlọ́run má jẹ́ ó gbóná má wa. Àdúgbò wa, Ọlọ́run má jẹ́ ó gbóná má wa. Wala la ilaha illallah. Masalasi wa wa dọ̀rọ̀ wọ́ rẹ̀, Ọlọ́run bá parí rẹ̀ o. Arígbéǹgbà tó jò dé nsìn, gbogbo àlà ń sá káàkiri. Tó bá jẹ́ ti wípé ó ti parí ní àní sáré tá ń sáré káàkiri yẹn o. Ó kálukú ó fara balẹ̀ síbi tó bá wà ní. Tó bá yẹ ké bí ṣe ń fẹ́ ń bí náà ní ń fẹ́ ń bí. Bó bá yẹ ké bí n ta sá fún bíbí àtọ́lọ́ bá ní ọmọ àgbà ibà yìí náà wà. A sì nítorí ẹ̀ sákò mọ́sálásí àfi ká ṣe bá dà. Nítorí náà, gbogbo ẹni tí Ọlọ́run bá ràn lọ́wọ́, ẹ̀já bá a dá sọ̀rọ̀ mọ́sálásí. Afẹ́ dẹ́ẹ̀kì ẹ̀ ni adẹ̀fẹ́ ṣe gbogbo àwọn wíńdò tí ń bẹ bí báyìí. Ṣùgbọ́n ká tó ṣe wíńdò, àbí ká kọ́kọ́ dẹ́ẹ̀kì ẹ̀ náà. A nídìí owó tọ́jà ṣe yíké tí ń bẹ ńlẹ̀ yìí, agbára 10 million ọ̀ka mọ́. Tá a bá wo tí ló ń wí ń sìn, báàgì sìmẹ́ǹtì kan bóyá 4,000 plus ń rò kó tí kú níye tí wọ́n ń tà á. Fún di eléyìí, gbogbo ẹ̀tọ́ lọ́wọ́ bá bùkún pátápátá, kò sí iye kan tó kéré, ẹ̀jẹ̀ á máa fi dá sí tọ́lọ́hún. Àwọn owó kan bẹ tí a máa san lóṣooṣù. Gbogbo àwọn tí wọ́n ń sanwó wọn sákàǹtì à ń rí ọlọ́ọ̀bá àpọ̀pọ̀lọpọ̀ fún yín o. A ní iye tó bá ká mọ́ wa lọ́wọ́ ká máa fi sínú ID card kan tí wọ́n fún wa yẹn lóṣooṣù. Gbogbo àwa tá à ń dá sí, Ọlọ́run ó bò wá láṣìírí. Gbogbo àwa tá àti ìdásí, ẹ̀jẹ̀ káwa náà dá sí. Wọn ò ní ká mú káàdì yẹn lọ ká kàn fi jìsá yẹn lé, ká máa fi ń tá a bá lágbára síbẹ̀ ni. Àwọn tí wọ́n ń fi ibẹ̀ lóṣooṣù, tí wọ́n bá ní bẹ́ẹ̀, tí wọ́n bá ní jù bẹ́ẹ̀ lọ, wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run bá fọ̀pọ̀lọpọ̀ fún wa, Ọlọ́run bá pèsè fún wa. Wala la ilaha illallah, wala kun fayakun. Account number.